Fi ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára, kò ságbára. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára, agbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ kò mọ́ wáyé ó. Máa jọba lọ, jọba lọ. Nínú ayé wa. Jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ kò mọ́ wáyé ó. Máa jọba lọ, Olúwa. Sọ pé jẹ́ kógun tó ń jà mí ó tán. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Sọ bẹ́ẹ̀. Jẹ́ kógun tó ń jà mí ó tán. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọmọ méjì méjì. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Àtẹ́wọ́ ẹ̀dá. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Lóhùn òkè. Kó lọ, kó lọ. Màmá jẹ́ kó pẹ́. Jẹ́ kí àtẹ́wọ́ yẹn máa gbé méjì. Pa, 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 pa. Méjì méjì. Pa, pa. Mi ò gbọ́ o. Pa, pa. Àhá. Jẹ́ kógun tó ń jà mí ó tán. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọlọ́run alààyè màmá jẹ́ kó pẹ́. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ayérayé. Jẹ́ kó tán. Ayérayé. Bóyá jẹ́ kógun tó ń jà mí ó lọ. Ọwọ́, ọwọ́, ọwọ́. Jẹ́ kógun tó ń jà mí ó lọ. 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 Mo sọ ọ́ ní orúkọ Olúwa láàárọ̀ yìí.
I say in the name of the Lord this morning, long time battle
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó bá ọ dé inú ìpàdé àdúrà yìí, o ò ní gbé padà lọlé.
come with you in this program.
Ṣàmín dáadáa, o ò ní gbé padà lọ sílé. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Àdúrà pàtàkì la ní láàárọ̀.
One of the very important prayer this morning.
A dẹ̀ máa gba àdúrà yẹn fún òru ọjọ́ 7.
We will pray for seven vigil.
Àkọlé àdúrà wa láàárọ̀ ni mo pè ní Àdúrà atamátàsé.
And the prayer
Àdúrà atamátàsé, a prayer of sure target. Àdúrà atamátàsé.
The prayer of sure target.
Àdúrà tó ń ṣiṣẹ́ tẹ́ràn.
It is the prayer that work according to your assignment.
Àdúrà tó ń mú èsì wá.
It is prayer that brings results.
Àdúrà tó ń gba ògo wá fún yàn.
The prayer that brings results for one.
Ẹ̀rẹ̀ máa rí èsì kẹ́ tó lọ.
And you will see the results before you go.
Fẹ́ ká sáré ka ọ̀rọ̀ Ọlọ́run mẹ́ta ká tó lọ gbàdúrà yìí.
I want to read scripture before I start praying.
Second Samuel chapter 1 verse 22.
Second Samuel chapter 1 verse 22.
Ta ló ní kó sáré kà á? Second Samuel 1 verse 22. Ọ̀run Jónátánì kì í padà. Idà Sọ́ọ̀lù kì í padà lásán. Láàárọ̀ àdúrà rẹ̀ ò ní padà lásán.
The prayer will not go in vain this morning.
Ta ló ń ṣàmì? Mo ní àdúrà rẹ̀ ò ní padà lásán.
The prayer will not go in vain.
Iṣẹ́ tó bá rán àdúrà rẹ̀ láàárọ̀ ló máa ṣe.
Whatever you pray will do this morning,
Ó ní ọrùn Jónátánì kì í padà. Idà Sọ́ọ̀lù kì í padà lásán. Láì kan ẹ̀jẹ̀ àwọn tí a pa. Ìyẹn sọ pé ẹ farabalẹ̀ mà.
that is to say,
Jónátánì àti Sọ́ọ̀lù wọ́n jẹ́ ọmọ àti bàbá.
Jonathan and Saul, they were same blood.
Wọ́n jọ máa ń lọ sí ojú ogun ni.
They go to war together.
Ṣùgbọ́n wọn kì í lọ lásán.
But they don't go in vain.
Gbogbo ohun ìjà tí wọ́n bá lò, ó gbọ́dọ̀ gba ẹ̀jẹ̀ lára ọ̀tá.
Every sword they use must bring blood from the end of the enemy.
Ìtumọ̀ ẹni tí Bíbélì yẹn sọ pé ọrùn Jónátánì kì í ṣe kí ni?
What is the second Jonathan?
Kì í padà. Idà Sọ́ọ̀lù bàbá rẹ̀ náà kì í padà lásán láì kan ẹ̀jẹ̀ àwọn ẹni tí a pa.
And the sword of Saul does not return in vain. Without killing the enemy,
Mímọ́ àti ọ̀rá àwọn alágbára.
without wasting the enemy,
Àtàmátàsé ní idà wọn.
that is prayer of time.
Àdúrà tí wọn náà fẹ́ gbà láàárọ̀ yìí kò ní padà lásán.
The prayer I want to pray this morning will not go back in vain.
Ó máa hit target yẹn.
It will hit the target.
Ẹ já wo Jeremiah 29 verse 11.
Jeremiah 29:11.
Jeremiah 29:11. Nítorí èmi mọ èrò tí mo rò sí ni Olúwa wí, ìrò àlàáfíà kìí ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn ìrètí, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí.
Expect it.
Ìtumọ̀ rẹ̀ ní pé ohun gbogbo tó ń retí nínú àdúrà ẹ̀kọ́ tó lọ, bó o ti ń béèrè, Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Whatever you expect in this prayer, and the Lord will give it to you.
Gbogbo yín kọ́ ni ká ẹ ṣàmì, mo ní Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Not everybody the Lord will give it to you.
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 20, afẹ́lọ́gbàdúrà nìyẹn.
What open the book of Romans 1 pray.
Àdúrà àtàmátàsé.
The prayer that hits the target.
Romans 8 verse 20.
Nítorí a tẹ orí ẹ̀dá ba fún asán,
Nítorí a tẹ orí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀.
kì í ṣe ìfẹ́ rẹ̀. Nítorí ẹni tó tẹ orí rẹ̀ ba ní ìrètí.
Ẹni tó tẹ orí rẹ̀ ba, ó ní ìrètí. Ẹ̀ka ẹsẹ̀ tó tẹ̀lé.
Nítorí tí a ó sọ ẹ̀dá tìkálára rẹ̀ di òmìnira
Ó ní a máa wá sọ ẹ̀dá yẹn di òmìnira. Láàárọ̀ yìí ó máa gba òmìnira.
Whether you be you
Yes.
kúrò nínú ẹrú ìdíbàjẹ́
Kúrò nínú ẹrú ìdìbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run.
sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run.
Ó ní nítorí a tẹ orí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀.
or the vessel of in vain. Not his explanation.
Gbogbo ogun tó ń là kọjá tí kì í ṣe ìfẹ́ rẹ̀, láàárọ̀ yìí Olúwa yóò mú ogun náà kúrò.
Whatever your father does this morning, the Lord will take it away.
Ó yá, ṣáájú ẹnìkan nìyẹn.
Stand before someone.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus one.
Wà ní bàbá mi o, Olúwa ó ṣeun, torí pé ó fi àánú dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Tell my Father, Lord, I thank you. That you intervene against my
Òyà òyà òyà, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa ó ṣeun, torí pé ó fi àánú dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Olúwa ó ṣeun, torí pé ó fi àánú dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Olúwa ó ṣeun, torí pé ó fi àánú dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Ó fi àánú dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Ó yá, dúpẹ́ fún, dúpẹ́ fún.
Thank you. Thank you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus, our Lord.
Àti wá fẹ́ lọ bẹ̀rẹ̀ àdúrà yẹn o.
We want to start the prayer.
Àdúrà àtàmátàsé wọ́n máa ń kígbe gbà á ni.
The prayer that hits like and The day I scream,
Dáfídì wípé ọjọ́ tí èmi kígbe, kí ló ló ṣẹlẹ̀? Ó ní ní ọjọ́ tí n bá kígbe, ọ̀tá mi yóò pẹ̀ ìdà.
the day I scream, my enemy shall suffer.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout Jesus, say my Father,
Wà á ní bàbá mi o, ìjọba òkùnkùn tá a fa ọ̀rọ̀ ayé mi lé lọ́wọ́ láti máa pọ́n ayé mi lójú, ó yẹ lánà sọnù.
kingdom of darkness given to my life, to torment my life.
Ariwo àdúrà. Kékeré àgbà níta.
Ti gbàdúrà yìí.
I don't know your See what I want Hold the two hands.
Fi ọwọ́ aládùúgbò kan mú. Ọwọ́ méjèèjì ní kò dé. Wà á kígbe. Wà á ní bàbá mi o. Ìjọba òkùnkùn tá a fa ọ̀rọ̀ ayé ìránṣẹ́ ìlé lọ́wọ́ láti máa pọ́n ayé rẹ̀ lójú. Ẹ lànà sọ̀rọ̀. Ariwo àdúrà. Wàkàtà lóṣù lórí àṣàkà yìí kàbà. Oya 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 oya. Ẹ lànà. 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 Dùà dùà Jésù Olúwa wa. Méjì ni tí wọn bá fa ìjọba ayé èèyàn lé òkùnkùn lọ́wọ́, wọ́n máa fà á lé ènìyàn bíi tiẹ̀ lọ́wọ́.
If you are not because from the kingdom of darkness, it will give someone evil.
Wọ́n ní lágbájá ni ẹ bá mi ba tiẹ̀ jẹ́.
They say this person destroy.
Sọ pé ìjọba ènìyàn. Sọ̀rọ̀ sókè, ìjọba ènìyàn tá a fa ọ̀rọ̀ ayé mi lé lọ́wọ́ láti fa tèmi jẹ́. Kí lè dúró ṣe? Ẹgbẹ́ ìdá ariwo àdúrà. Ìjọba ènìyàn tá a fa ọ̀rọ̀ ayé mi lé lọ́wọ́ láti fa tèmi jẹ́. Ẹgbẹ́ ìdá, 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 ẹgbẹ́ ìdá. Jésù Olúwa wa. Tó bá ti gbọ́ Jésù Olúwa wa, o máa stop kíákíá táìmù lọ. Àdúrà tá a fẹ́ gbà kọ Jésù Olúwa wa. Sọ pé nínú ìjọba òkùnkùn. Ẹ sọ̀rọ̀. Tí a ti ń dá ògo mi lóró. Iná àti àrá o. Ó yá, lọ tú wọn ká. Ariwo àdúrà. Àbárí kò sábà nínú ìjọba òkùnkùn tí a ti ń dá ògo mi lóró. Iná àti àrá. Ó yá, lọ tú wọn ká. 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 Olúwa wa. Pariwo pé ọwọ́ adánilóró tó wà lára mi. Ó yá, jáde. Ariwo àdúrà. Àríyáwó sáàmà ní kàkóso tó yà. Ọwọ́ adánilóró tó wà lára mi. Tó wà lára àwọn ọmọ mi. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ó sọ̀rọ̀. Ìkádà ríàbò ká sọ̀dá ìkàrà. Àhá, àhá, ó ṣe wọn lọ. Jésù Olúwa wa. Obìnrin mẹ́sàn-án, ọkùnrin méje ló ní àdúrà tó fẹ́ gbà.
Nine women, seven men.
Ó máa gbàdúrà ẹ pẹ̀lú ipá rẹ.
Pray with all your might.
Sọ pé májẹ̀mú òkùnkùn tí ìṣòro ayé mi dúró lé lórí. Èyí tó ń gba ogun wọnú ayé mi. Kí ló dúró ṣe? Ó yá, fọ́dànù. Lajú, wàá máa fọ báyìí. Wàá fi sójú ìṣe. It's a practical prayer. Sọ pé májẹ̀mú òkùnkùn tí ìṣòro ayé mi dúró lé lórí. Èyí tó ń gba ogun wọnú ayé mi. Ó yá, fọ́dànù. Ariwo àdúrà. Yàtá lè sábà yàrá. Ó má sọ̀rọ̀. Fọ́dànù, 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 fọ́dànù. Wá Jésù Olúwa wa. Àwọn kan ń tojọ́ níbi àdúrà.
Some people are discussing When you get to
Tó bá ti tó ìkórìtà kan, fọ́dànù, fọ́dànù, fọ́dànù tó máa sọ nìyẹn.
That's what you say.
Májẹ̀mú.
Covenant.
Sọ pé májẹ̀mú òkùnkùn
Evil covenant.
tí ìṣòro ayé mi dúró lé lórí.
The covenant
Èyí tó ń gba ogun wọlé sínú ayé mi. Ọ̀dànù. Ariwo àdúrà. Bàbá mi ò. Májẹ̀mú òkùnkùn tí ìṣòro ayé mi dúró lé lórí. Èyí tó ń gba ogun wọnú ayé mi. Ó yá, fọ́dànù, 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 sọ bẹ́ẹ̀, fọ́dànù, fọ́dànù, Májẹ̀mú yẹn jẹ́.
Let's take the last.
Bá májẹ̀mú yẹn jẹ́. Làkàtàrí àbùsàndàlíà. Nínú ayé obìnrin yẹn, àbá májẹ̀mú yẹn jẹ́.
In other words, the father is ready.
Májẹ̀mú òkùnkùn yẹn bàjẹ́. Májẹ̀mú òkùnkùn pẹ̀lú ọkọ ọ̀run. Afọ́ májẹ̀mú yẹn.
He's breaking.
Afọ́ májẹ̀mú yẹn.
He's breaking.
Afọ́ májẹ̀mú yẹn. Afọ́ májẹ̀mú yẹn. Afọ́ májẹ̀mú yẹn. That's right.
Aha.
Ó ṣe wọlé wa.
Thank you.
Jẹ́ pé àdúrà ìtorí obìnrin.
Power is not going to say.
Wà gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Aṣọ ọ̀fọ̀ tí ọ̀tá gbé kalẹ̀.
And every garment I put down,
Tọ́nà wọn fẹ́ wọ̀ sí mi lọ́rùn lọ́dún yìí.
they want to put on me this year.
Ó yá lànà sọnù. Ariwo àdúrà. Ó yá ó yá ó yá ó yá gbàdúrà. Bẹ́ẹ̀ni, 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 ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ó yá ìwọ aṣọ ọ̀fọ̀ tí ọ̀tá gbé kalẹ̀ láti wọ̀ sí lọ́rùn. Ó yá o, ó ní ẹ̀sọ̀rọ̀. Lànà sọ̀rọ̀, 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 lànà sọ̀rọ̀. Ó yá aṣọ ọ̀fọ̀ tí ọ̀tá gbé kalẹ̀ pé kí n wọ̀ sọ́run lọ́dún. Ó yá lànà, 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 lànà. Dúà Jésù Olúwa wa. Wá aládùn àkọ́kọ́ di ọwọ́ rẹ̀ méjèèjì.
Also, I want to pray.
À ń gbàdúrà àdúrà àtàmátàsí.
We are going to that is the
Sọ pé aṣọ ọ̀fọ̀ tí ọ̀tá gbé kalẹ̀
The garment I put down.
tí wọ́n fẹ́ kó wọ̀ sọ́run lọ́dún yìí.
And you want to put down this year.
Mo pa á ní àṣẹ.
I will decree.
Ó yá lànà sọ̀rọ̀. Ariwo àdúrà. Ṣé àdúrà ló fi ń gbà yìí? Lànà, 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 lànà. Dúà. Jésù Olúwa wa. Very good, sáré pariwo.
Shout.
Ìwọ ayé mi.
You my life.
Ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde kúrò nínú yàrá ìgbàgbé.
Come from the middle of the
Ta ló ní àdúrà? Ó yá gbàdúrà. Bàbá mi o, ìwọ ayé mi, ọ̀rọ̀ Olúwa, ó yá jáde kúrò nínú yàrá ìgbàgbé. Jáde kúrò nínú yàrá ìgbàgbé. Jáde, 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 jáde. Àríyàwó sàndàlíà. Àhá. Màsàndàlí mo sòtò. Yèkéde mo sàndàlíà. Jáde! Ìwọ ayé mi, jáde kúrò nínú yàrá ìgbàgbé. Jáde, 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 jáde. Àhá. Àhá. Kàkà ni ó ṣe. That's right. Jésù Olúwa wa. Nàwọ́ méjèèjì síwájú.
Raise up your two hands.
Àmì ńlá ẹyọ kan ló máa ṣe.
Just say one amen.
Mo kéde rẹ̀, mo dẹ̀ pàṣẹ rẹ̀.
And I know that I do.
Sínú ayé ẹ lórí àmì ṣe.
Into your life, you can amen.
Kí ni ayé rẹ̀ ń ṣe nínú yàrá ìgbàgbé?
When you are in the room of God,
Ó yá jáde! Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Ìwọ iṣẹ́ ìránṣẹ́ yìí, ìwọ ayé ìránṣẹ́ yìí, ìwọ ìgbéyàwó rẹ̀.
Use this power of God. Use this life of God. Yes.
Èyí àti ṣe tó wà nínú yàrá ìgbàgbé.
Why are you in the room of God?
Mo pàṣẹ lónìí, ayé rẹ̀ nínú yàrá ìgbàgbé ó yá kó jáde wá.
I decree today.
Ó ṣe Olúwa.
Thank you.
Ẹ gba àdúrà eléyìí báyìí.
Pray this way.
Ogun tí mo fi jọ àwọn òbí tó bí mi.
The battle that made me to resemble my parents.
Wo iná kan máa wọlé sìn.
The battle will come now.
Ó dẹ̀ máa tú àwọn nǹkan sílẹ̀.
I will to the last.
Wà ní ogun kógun tí mo fi jọ àwọn òbí tó bí mi.
Every battle that made me to
Ẹ fàyè mi sílẹ̀. Ariwo àdúrà. Ó sọ̀rọ̀. Ogun kógun tí mo fi jọ àwọn òbí tó bí mi. Ẹ fàyè mi sílẹ̀. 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 Àhá. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Fàyè mi yẹn sílẹ̀. Ogun kógun Sáré mú aládùúgbò kan.
Hold someone who can pray.
Tí ọkùnrin bá mú obìnrin, ọkùnrin yẹn á máa sọ fún obìnrin yẹn pé ogun tó fi jọ ìyá rẹ̀.
If you are men, you are going to be say the battle will be your mother.
Tí obìnrin bá mú ọkùnrin, á ní ogun tó fi jọ bàbá rẹ̀.
If you are going to say the battle will be your father.
Bá tó ìkórìtà wọn máa ń pariwo jáde, jáde, jáde.
You just come out, come out.
One person to a person.
Èèyàn kan sí èèyàn kan.
Ẹ má pè mẹ́ta.
Please don't be three.
Màmá ẹ wá di pásítọ̀ mú mi báyìí.
Come and hold the pastor here.
Ẹ pariwo.
Shout.
Ẹ má jẹ́ kó tutù. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ogun tó fi jọ bàbá rẹ̀. Mo pa á ní àṣẹ. Ó yá jáde. Ariwo àdúrà. Yọ̀yọ̀yọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ogun tó fi jọ ìyá rẹ̀. Ogun tó fi jọ bàbá rẹ̀. Ó yá jáde, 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 jáde. Ogun tó fi jọ bàbá rẹ̀. Iná lé jáde, iná lé jáde, lé jáde. Aha, aha, ó jáde, ó jáde, ó jáde. Bẹ́ẹ̀ni, múra obìnrin yẹn, múra obìnrin yẹn, jáde. Yàtá àtàrí àpò sábà wà lọ́wọ́. Jésù Olúwa wa. Sáré mú ẹnì kejì.
Hold the person.
Yàtá àtàrí àpò sábà wà. Aha, ẹ fọ́ mi ẹ̀rọ rẹ̀, that's right, that's right. Jáde lára rẹ̀. Ọmọ Ọlọ́run wà nínú ìpàdé. Yes, ó ń jáde lára obìnrin yẹn. Ó jáde lára rẹ̀. Ẹ mú obìnrin rárá. Jáde, jáde. Ríàkàtà bò sábà yẹ. Ẹ mú ẹni yẹn rárá. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ó sọ̀rọ̀. Ogun tó fi jọ bàbá tó bí ọ. Iná lè jáde. Ariwo àdúrà. That's right, that's right. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Iná lè jáde, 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 lè jáde. Iná o, lè jáde, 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 lè jáde, lè jáde, lè jáde. Lè jáde, lè jáde, lè jáde, lè jáde, lè jáde, lè jáde. Yes! Olúwa. Iná Olúwa dà. Iná dà. Ríkà kò sábà. Yàtàtàrí àgbàdì àbò sòtò rẹ̀. Iná ló lè jáde yẹn o. Iná nìyẹn o. Iná nìyẹn o. Iná nìyẹn o. Múra kó o ṣe àmì láyìí. Ogun tó fi jọ bàbá rẹ̀. Ogun tó fi jọ ìyá rẹ̀. Iná lè jáde. Yàtàrí àbò sábà bíà. Níbo ni obìnrin yìí wà? Bẹ́ẹ̀ ni o. Aṣọ ogun tí bàbá rẹ̀ wọ̀. Aṣọ ogun tí ìyá rẹ̀ wọ̀. Tá a wá wọ̀ sí wọn ọmọ lọ́rùn. Iná bọ́ lọ́rùn rẹ̀. Yes. Mo lọ ní ìgbà kejì.
I go to the the garment of what
Aṣọ ogun tí ìyá rẹ̀ wọ̀. Tí wọ́n wá wọ̀ sí ìwọ ọmọ lọ́rùn. Aṣọ ogun tí bàbá rẹ̀ wọ̀. Tí wọ́n wọ̀ sí ìwọ ọmọ lọ́rùn. Ó ti rí àmì méje ṣe. Iná bọ́ lọ́rùn rẹ̀. Iná bọ̀. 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 Yes. Iná bọ̀ lọ́rùn mi. Iná bọ̀ lọ́rùn rẹ̀. Iná bọ̀. Iná bọ̀. Iná bọ̀. That's right. That's right. Ẹ mú omi rárá. Iná bọ̀. Aha, aha, aha. Iná bọ̀. Yàtọ̀ sáńdà ní àkàndá níbi. Mo lọ ní ìgbà kejì.
I go to Prepare to say seven again.
Múra kó ṣe àmì méje. Ó ṣe wọlé wa.
Thank you, Father.
Iná yẹn dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ obìnrin yẹn o.
Aha, let us.
Aṣọ ogun tí ìyá rẹ̀ wọ̀. Tí wọ́n wá wọ̀ sí wọn ọmọ lọ́rùn. Aṣọ ogun tí bàbá rẹ̀ wọ̀. Tí wọ́n wọ̀ sí ọlọ́run. Ó ti rí àmì méje ṣe. Iná bọ̀. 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 That's Bọ́ kúrò lọ́rùn rẹ̀.
Out of the knowledge.
Ẹ bọ́ kúrò lọ́rùn rẹ̀.
Out of the knowledge.
That's right. That's right. Jésù Olúwa wa. Ariwo pé ègún àti èpè tó dá ìrìn àjò ayé mi dúró sójú kan. Lajú kó wò mí. Wà wá ṣe báyìí. Pẹ̀lú ọwọ́ rẹ méjèèjì. Wà ní iná rẹ kúrò lọ́rùn. Iná rẹ kúrò lọ́rùn. Iná rẹ, iná rẹ, iná rẹ, iná rẹ. Ariwo àdúrà. Òyà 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 àdúrà. Ègún àti èpè tó dá ìrìn àjò ayé mi dúró sójú kan. Iná rẹ, iná rẹ, iná rẹ, iná rẹ dànù. Iná rẹ kúrò lórí mi. Iná rẹ kúrò. Iná rẹ, iná rẹ, iná rẹ, iná rẹ, iná rẹ. Níbo ni iná Ọlọ́run wà? Ó yá máa rí àwọn ègún ìdànù. Máa rí wọn dànù. Máa rí wọn dànù. Máa rí wọn dànù. Lé dànù. Lé dànù. Lé dànù. Lé dànù. Lé dànù. Lé dànù. Ègún àti èpè. Lé kúrò lórí obìnrin yẹn. Lé kúrò lórí ọkùnrin yẹn. Iná rẹ̀. Ìyàwó sáńtà nígbà bó ṣòkòtò yàrá. Jésù Olúwa wa. Ìwọ má sọ̀rọ̀ kan, máa re, máa re, máa re.
You don't say anything, begin to follow.
Máa fi ọwọ́ re dànù, máa fi ọwọ́ re.
That's my life, begin to follow.
Èmi fẹ́ rán àṣẹ jáde báyìí.
I want to feel authority.
Mo pàṣẹ, mo sọ ní orúkọ Olúwa.
I decree. I say the name of the Lord.
Ègún àti èpè tó dá ìrìn àjò rẹ dúró sójú kan.
Come and fall. Put your life at the spot.
Ó yá iná máa rè.
Babylon.
Iná rẹ dànù.
Babylon.
Iná rẹ.
Babylon.
Ègún tí obìnrin ìlú káàkiri.
What are you thinking about?
Ègún tí ọkùnrin ìlú káàkiri.
What are you thinking about?
Iná rẹ.
Babylon.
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 Iná Olúwa dà nínú orí obìnrin yẹn, nínú orí ọkùnrin yẹn, nínú orí obìnrin yẹn, nínú orí obìnrin yẹn.
Fire the Lord. Let the light. Let fire. Alive. Come on.
Iná nìyẹn, iná Olúwa nìyẹn, iná Olúwa nìyẹn, iná Olúwa nìyẹn, nínú orí yẹn. That's right, that's right, that's right, that's right. Iná rẹ̀, iná rẹ̀, by fire, by fire. Aha, aha.
Yes. Yes.
Iná lórí yẹn, ó lé ègún kúrò lórí yẹn, ó lé èpè kúrò, ègún òbí lórí rẹ̀.
All of them.
Iná rẹ̀ dànù.
Babylon.
Yakatari sotoria, ma analia kaye lè kabo sotoria wa. Iná Olúwa rẹ̀ dànù.
Babylon.
Ó ṣe Olúwa, Jésù Olúwa wa.
Thank you, Father. Jesus our Lord.
Sọ pé ìwọ ọmọ ọlọ́jọ́ pípẹ́. Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in life?
Ó yá fàyè mi sílẹ̀. Ariwo àgbà. Ó sọ̀rọ̀. Àríkà tára yára. Fàyè mi sílẹ̀. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Fàyè mi sílẹ̀. Ó yá, ó yá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà wa kún mẹ́ta torí àkókò.
Three more prayer.
Kọjú sí ọ̀nà ilé tó ń gbé.
Face your house direction.
Kọjú sí ọ̀nà ilé rẹ̀.
Face your house direction.
Ṣé o mọ̀nà bẹ̀?
You know the place.
Wà wá náwó wòlíì rẹ̀, ìka wòlíì rẹ̀.
You don't stretch out your prophetic finger.
The middle finger is your prophetic finger.
Ọwọ́ àlẹ́ yẹn ló wọ ọmọ wòlíì rẹ̀.
Wà wá nà. Wà ní gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé. Peter Peter farabalẹ̀ jẹ́ kí n sọ tán náà. Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé. Ẹ lànà sọnù. Wà ní kí n tó padà délé. Ẹ lànà sọnù. Ó yá ariwo àdúrà. Bàbá mi ò gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé tí mò ń gbé kí n tó padà délé.
Every sign of you
Ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Kọjú síbi tó ti ń ṣiṣẹ́.
Face where you are going.
Ṣé o mọ̀nà iṣẹ́ rẹ?
You know your way.
Kọjú síbẹ̀.
Face it.
Wà ní gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé-iṣẹ́ mi.
Every sign of in my work.
Ṣọ́ọ̀bù ẹ̀yàn ilé-iṣẹ́ rẹ ni.
Your shop is a work.
Bó bá jẹ́ ilé ló ti ń tajà, ilé-iṣẹ́ rẹ náà ni.
That is your office, your shop.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ilé-iṣẹ́ mi.
Every sign of darkness in my house.
Kí n tó padà síbi iṣẹ́ mi.
I go back to
Ẹ̀ lánà sọnù. Ariwo àdúrà. Ọ̀yọ̀yọ̀yọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah! Ẹ̀lànà, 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 ẹ̀lànà. Dúà, dúà. Jésù Olúwa wa.
Prayer one You pray five times.
Ìgbà márùn-ún la máa gbà. Mi ò dẹ̀ fẹ́ kó fi ṣeré.
I don't want to go to it.
Ṣé báyìí? Ṣé o ti làágùn? Mo sọ lórúkọ Olúwa.
I sing the name of the Lord.
Lọ́dún 2018, ìwọ tó rí àmì ńlá ṣe.
2018. You can say amen.
Kó o tó débi tí ire ayọ̀ rẹ wà, o ò ní làágùn jìnnà.
Before you get to your job,
Tí ọwọ́ rẹ méjèèjì báyìí, ìgbà márùn-ún ni tó bá ti gbọ́ tí mo lágó.
stretch forth five times. When you hear the ball,
Àdúrà wà mú ìkejì tí mo tún lágó tó máa fi pé márùn-ún. Sọ pé ògo àmútọ̀run wà mí.
say my heavenly glory that is taken from
Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà á padà. Ẹ pariwo, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ògo àmútọ̀run wà mí. Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà. Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ògo àmútọ̀run wà mí. Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà. Àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ògo àmútọ̀run wà mí. Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, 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 mo gbà padà. Àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ògo àmútọ̀run wà mí. Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà, mo gbà padà. Ó yá, gbà padà, gbà padà, gbà padà, gbà padà. Nígbà kan tó sẹ́yìn àdúrà. Bàbá mi o, ògo àmútọ̀run wà mí. Tí ayé ti gbà lọ́wọ́ mi, mo gbà padà, mo gbà padà. Sọ pé mo gbà padà, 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 gbà padà. Jésù. Tí ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Mo kéde rẹ̀ ní orúkọ Olúwa.
I announce in the name of the Lord.
Nípa agbára tó ṣàwárí àáké nínú odò.
By the time that the way acts in the river,
Tí o bá rí àmì ńlá mẹ́ta iṣẹ́, ògo àmútọ̀runwá rẹ tí ayé fi agbára gbà lọ́wọ́ rẹ, ó yá gbà padà.
you can say me again. Heavenly glory. Take away by
Yes. Yes. Ẹja gbà kan tó kù ká tó máa lọ.
Let's close
Sọ pé ta ló dúró lẹ́nu ọ̀nà ìṣerere mi?
Say, who is standing at the steps of my progress?
Tó lóun ò ní jẹ́ kí n kọjá.
I said, will not pass through.
Ẹ fún ní judgment, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí?
Give me
Ṣé kó máa bí sí i? Kó máa rẹ̀ sí i? Ìwọ ló máa wá fún ní judgment. Ògo àmútọ̀run wà ẹ sọ fún Ọlọ́run, ta ló dúró sí ẹnu ọ̀nà àṣeyọrí mi? Àti gba ògo àmútọ̀run wá. Ẹ jẹ́ ká wá lọ bá ẹni tó dúró sẹ́nu ọ̀nà yẹn wí.
Let's do with the person there.
Wo bí tó bá ti lálàá pé èèyàn máa ń kó fẹ́ kọjá, ẹnìkan wá dúró sẹ́nu ọ̀nà oníkó má kọjá.
If you believe, you want to pray very well.
Gbàdúrà yẹn dáadáa. Gbàdúrà yẹn dáadáa.
Pray.
Tàbí oníra ẹ ó mú kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù pẹ̀lú ilẹ̀kùn láti ṣí.
And you see they are struggling to open the door.
Ilẹ̀kùn yẹn ò ṣí.
The door will not open.
Gbà dáadáa.
Pray well.
Sọ pé ta ló dúró lẹ́nu ọ̀nà ìṣeré mi?
Who is standing at the
Tó ní mi ò ní kọjá.
I said, will not pass through.
Ṣọwọ́ ẹ̀ báyìí. Ṣe báyìí. Sọ pé ìyá jẹ́ Ọlọ́run o. Kí lẹ̀ ń dúró ṣe? Ẹlúwọlẹ̀, ẹlúwọlẹ̀, ẹlúwọlẹ̀. Ariwo àdúrà. Olówó gbàdúrà. Ta ló dúró lẹ́nu ọ̀nà ìṣeré mi? Tó ní mi ò ní kọjá. Ẹ̀yà jẹ́ Ọlọ́run, ẹlúwọlẹ̀, lúwọlẹ̀, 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 lúwọlẹ̀. Ẹ̀yà jẹ́ Ọlọ́run, ẹlúwọlẹ̀. Nínú iṣẹ́ mi ni, nínú ilé ìyá, nílé bàbá, ta ló dúró lẹ́nu ọ̀nà ìṣeré mi? Lónìí mi ò ní kọjá. Ẹ̀yà jẹ́ Ọlọ́run o. Ẹlúwọlẹ̀, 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 ẹlúwọlẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Tẹ́wọ́ kó máa ṣe àmì.
Stretch what you have to say amen.
Ọlọ́run àdúrà ta má tàṣe láti fi ránṣẹ́ yìí.
So we pray that he is
Ohun gbogbo tó béèrè nínú àdúrà yìí, Olúwa kó mú lọ ní àṣẹ.
everything you have just this prayer. You will take the word for authority.
Sẹ́yìn nínú ìrìn àjò ògo.
Which hand is without
Irú ọwọ́ bẹ́ẹ̀ ní ìdá Olúwa kó bá a. Ogun kógun tó fi ju àwọn òbí tó bí ọ.
Any battle you give your parents.
Lónìí Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Ìyanu tó máa ṣẹlẹ̀.
That miracle that will happen.
Gbọ́ dáadáa, ìyanu tó máa ṣẹlẹ̀.
That miracle that will happen.
Mi ò tí ì parí ẹ̀, farabalẹ̀.
Hear me.
Mo ní ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ọdún yìí.
That miracle that will happen.
Interpreter, wait, jẹ́ kí wọ́n gbọ́. Ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ọdún yìí tí wọn náà máa fi pé àpèjọ ayọ̀. Ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ọdún yìí tí wọn náà máa fi dáná ọpẹ́. Ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ọdún yìí tí wọn náà máa fi mú aṣọ ayọ̀. Ìyanu tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí tó máa mú kí wọn náà kọrin ayọ̀, tó máa mú kó jíjó ayọ̀. Tó bá ti rí àmì 21 ṣe, ìyanu bẹ́ẹ̀ kó tẹ̀ ọ́ lọ́wọ́.